Justice for Imole, justice for Mohbad. My people, make una come out o, make una come hear another shocking update. Hey, hey. Wunmi on top of Mohbad property. Omo guys, no be small thing o. Make una make sure say una watch this video from beginning to the end. How Naira Marley, Wunmi and everybody gbogbo ni wọ́n dey for inside this very update. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you galine anytime we drop tori tori like this. And to our returning subscribers, una own no go ever spoil by the special grace of God. And to our first time viewers, una face show, una shoe shine. Make we gather, guys, make we hear this one as e dey hot. No hiding place for the wicked. As day dey break, different different shocking updates, and very very soon hand go catch whoever wey get hand for inside Mohbad kpai. No justice, no peace. No DNA, no peace. No autopsy, no peace. No toxicology, no peace. Justice for one is justice for all. Make we gather hear am, guys, as e dey hot.
No, Wùnmí miscalculate ni. Owó ọwọ́ Naira Marley ló gbójúlé ló ń rò máa fi báyé wọn jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ òun náà ni mò ń sọ.
Ó rò pé Naira Marley, owó YouTube nìkan náà ná lọ́wọ́ yìí, owó YouTube, owó inú Audiomack náà sì ná lọ́wọ́ ibẹ̀, owó dìmídìmí gangan tó há sọ́wọ́ Naira Marley, ó ti rò pé òun máa rí yẹn gbà kóun fi spoil wọn. Kò wá rí, kò wá kò rò bó ṣe rò, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ibi ó fojú sí ọ̀nà ògbà bẹ́ẹ̀ lọ.
Àwọn speaker yẹn ṣe ń reduce díẹ̀díẹ̀.
Wọ́n ti ń reduce, àwọn méjì ló kù.
Tówó bá dé nsìn yìí, ẹ pọ́n tún pọ́n tún.
Wáá, àwọn tó ti lọ àyọjú padà, tó bá tún gbọ́ pé ó tún ti ń spenda, tó bá gbọ́ pé ó ti gba royalty bẹ́ẹ̀, owó ilé ìtọ́ná lọ́wọ́ ẹ̀, ó manage ẹ̀ ń sìn ní owó YouTube òun ló ń gbà, owó Audiomack òun ló ń gbà, ìyẹn sì wà nílẹ̀ tó ń manage. Wá AK-47 àbí AK sharp, ta nìyẹn náà? Náà mo mọ péjì AK sharp, akshab àbí akshab 12 akshab.
Ó dà pé àṣà b12 ni.
Iṣẹ́ iná wa ń tọkọ báyìí, akshab.
Wọ́n ti lọ lá píópíó.
Ẹ sọ̀rọ̀, a máa ń yẹ̀ wọ́n wò kó lè já wọn àwọn humilization ló wà láàrin wa o, ká lè tètè mọ bá ẹ fẹ́ defend ara wa. Ìjà wa jà òsì, always guiding. Ẹ sọ̀rọ̀ ká tó gbé yín bọ́lẹ̀ o.
Ó wà lẹ̀.
Kò sí organisation bẹ̀rẹ̀, AXAP sọ̀rọ̀.
Asab aksab, ó yẹ sọ̀rọ̀, ẹja gbóhùn ẹnu yín.
Organisation o.
Ẹ
Justice for Mohbad ni wa o.
Ẹ̀hẹ́n. Ah, mo ti guide sílẹ̀, mo ti guide sílẹ̀.
Má dira o.
Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ káwa ti wọ̀ online, àwa máa ń join kíní yín, a dẹ̀ ti wà ń bẹ̀ all this while.
Ẹ tó rẹ̀ ni.
Join kíni yín bọ̀dá Láti.
Àwọn ń join kíní èmi ò, wọ́n ń join kíní.
Back to back.
Báwo lẹ ṣe máa join kíní mi? Ṣé nígbà tí yẹ pé mo ṣe group sex?
Justice for kíni?
Ẹ má join kíní.
Mi ò ń ṣe group, mi ò ń ṣe group one, èmi nìkan ni, mi ò ń pẹ́ yín jẹ.
Justice for Bọ́dà Láti.
Báwo lẹ ṣe máa join ẹ nígbà tí yẹ pé mo fẹ́ ṣe group one? Mi ò ṣe group.
Wọ́n join hotspot yín.
Ẹ no, ẹ lẹ máa join ní kíní látàárọ̀, ẹ join ẹ lèmi wá jókòó báyìí, lára mi ò ti lè.
Justice for
Bọ́dà Láti, happy new month.
Same to you jàre, same to you.
Oṣù tuntun.
Ṣé wọn náà ń join ní kíní mi ni?
Kí ni ó ń join?
Happy new month.
Same to you. Jẹ́ kẹ́ni sọ̀rọ̀ náà, jẹ́ ká akṣàbù yìí ṣọ́mọ arákùtọ́nu ní.
Ló máa jẹ́ fún wa o.
Ṣárakùtọ́nu ní. Hello.
Ah, ọmọ Òṣogbo.
Òṣogbo, òkè.
Òṣogbo. Orúkọ granddaughter mi ni Akimat Asabi. Orúkọ granddaughter mi Akimat Asabi. Mo wá fi ṣe Aksab.
Akimat Asabi. Ẹtú ṣé lóyìnbó lẹwà? Ṣé lóyìnbó lẹwà?
Nàìjíríà.
Àbájọ Òṣogbo.
Nàìjíríà, Òṣogbo, Ọ̀ṣun State.
Ọ̀ṣun State. Ọlọ́run akúnyọ yìí náà, Ọlọ́run ayọ̀ yín nínú Nàìjíríà yẹn bó ṣe ń tìrìtì Nàìjíríà dẹ̀ ti wá dáńsì náà Nàìjíríà.
Òṣogbo.
Nàìjíríà ti wá dàbí London.
No, Nàìjíríà ti sweet nsìnyí o.
Ah.
Ẹ jẹ́ kí n kọ national anthem wá fún yín.
New one.
New one.
Oya, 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 kọ.
Wọ́n ti ní ẹni tí ò bá ti mọ̀ ọ́n sí kò ní gbowó ẹ̀ tó wà báńkì o.
Irọ́ ni.
Àwa tá à ń ta ọjà.
Ọlọ́ọ̀.
Ìyẹn náà fẹ́ fi bọ́yẹ fẹ́ kọ yín nìyẹn. Ẹ máa wo, ẹ máa gbọ́. Oya, Beauty B.
A lè má pa ₦5 fún 3 weeks torí aṣọ ni mò ń tà. Kò ní sẹ́nì kankan tó máa ní kílẹ̀ ní shop.
Ó ga o.
Nigeria brotherhood. Nigeria sisterhood. Ẹ pé ó Nigeria brotherhood.
Abẹ́lé.
Nàìjíríà kọ́ ló bẹ́.
Èwo tún ni brotherhood báyìí? Kí ni brotherhood?
Brotherhood ló fi sí ti o.
Mine, mine, kí ni brotherhood tún wá nínú?
Yes, ma. Èmi ò mọ nínú Nàìjíríà anthem o títí ẹ̀
Ṣé kò wá sẹ́ni tó máa mọ new anthem Nàìjíríà wa?
Ṣé lóòótọ́ ni brotherhood wà bẹ́ẹ̀?
Àgẹ́sọ̀ ọmọ Nàìjíríà rere o.
Àárẹ̀.
Ṣé yóò mọ̀ sí?
Kàmáre ọ̀pọ̀ tiẹ̀ ká.
Nigeria brotherhood.
Ara wa.
Nigeria sisterhood.
Ara ẹ̀ kẹ́.
Ẹ Aisha.
Pressure ti
Mine.
Láì.
Mine.
Ó lè jẹ́ sá.
Ṣé tòótọ́ ni wọ́n sọ pé tẹ ẹni tí ò bá mọ̀ òun ní gbowó ń bì kan?
Kò ní gbowó báǹkì o.
Ah, so wọ́n fẹ́ rán yín ní iléèwé àgbà báyìí kẹ́ ẹ lọ sí school.
Àkọ́dà dandan ni. Dandan lẹ̀kọ́.
Irọ́ ló ń pa, irọ́, irọ́ ló ń pa.
Èmi ò parọ́ jàre, bọ̀dá láti alẹ́ òtí ilẹ̀ yunifásitì ní gbogbo wa ń lọ báyìí. Èmi ti wà ní Unilag báyìí. Nàìjíríà brother.
Mo like bàbá Tinubu yìí o.
Irọ́ ló pa o.
Mo bẹ́ẹ̀ ṣe lè gbọ́n lélẹ̀, bọ́ ṣe lè treat fọ́kọ̀ orí yín tẹ́ máa reset ẹ̀ gangan lélẹ̀, ibẹ̀ láti dé yìí.
Daddy dáadáa, daddy dáadáa.
Ah, bàbá dáadáa ń bàbá wa o, bàbá dáadáa ń bàbá wa, bàbá Tinubu ẹ ti ṣe léyìí o, bàbá dáadáa ń bàbá wa, bàbá Tinubu ẹ ti lélẹ̀ yìí ṣe, bàbá dáadáa.
Bàbá dáadáa bàbá wa.
Bàbá dáadáa ń bàbá wa o.
Bàbá dáadáa bàbá wa.
Máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀.
Ẹ má kọrin o, ẹni má kọrin ẹ má já dànù, ẹ má kọrin òṣì fún daddy wa o.
Ẹjọ́ tó lọ lọ́hùn. Ọ̀bọ̀n kan máa sọ rubbish platform lọ́jọ́.
O máa báṣẹ́ rẹ̀ lọ.
Bàbá Jagaban.
Ẹ ó dọ̀ one house, one house, one house.
Ẹ jọ, ẹ jẹ́ kí n sọ kínní. Bọ̀bọ́ yẹn ń sọ rubbish, mi ìrántí platform tó ti sọ. Tó ní ṣèbí wọ́n ní kán máa ó dà pé bíbá yìí ni.
Olórí níjọ.
Ó ní ṣèbí Tinubu ní pé kán ṣe farming, ó láwọn èèyàn ń sá fún farming. Ó ní wọ́n lè lo ẹ̀gbẹ́ ẹ̀yìnkùlé ilé wọn láti gbin ata sí àti rodo àti tòmátò.
Olórí.
Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé tí wọ́n bá jẹ́ landlord, tí tenant wá gbin ata àti rodo sílé ẹ̀, níbo gan àyè tí wọ́n fẹ́ fi gbìn sí dà?
Ẹ kó lọ ra lẹ̀ ni, kó lọ ra lẹ̀ ni.
Can you imagine?
Ẹ wo bí Aniki, Aniki, ikọ́ tí mo ṣe like bàbá Tinubu yìí, ẹ mọ̀ di ẹ lọ wo báwọn èèyàn ṣe ń ṣe fish pond nísìn. Ẹ mọ tank, GP tank, ṣe ẹ mọ táǹkì? Ẹ mọ àwọn táǹkì kẹ́míkà tó máa ń lò ní company, ká táǹkì white kẹ́míkà tó máa ń tóbi bíi GP tank yẹn, òun làwọn míì lọ rà tó ń fi ṣe fish pond, tó ń kó ẹja sínú ẹ̀. Ẹ believe wọ́n gbé sínú, wọ́n to táǹkì rẹpẹtẹ.
Bó ṣe ń ṣe nìyẹn, bó ṣe ń ṣe nìyẹn.
Bọ̀dá Láti.
Má.
Bọ̀dá Láti, ṣé kí n sọ nǹkan fún yín?
Gé orí ẹ̀.
Ṣé kí n sọ nǹkan fún yín? Mò ń dáko lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ wá ní bàbá Tinubu ò dáa ẹ náà.
Wọ́n bá mi dáko lọ́wọ́lọ́wọ́ báyìí sí ìlú wa. Wọ́n ti bá mi ṣọ́ everything. Mo fẹ́ gbin ẹ̀gẹ́ pẹ̀lú àgbàdo. Màá gbin ẹ̀gẹ́ síbi àtàgbàdo àtàtàrodo.
Ṣe rí i pé bàbá Tinubu ní gbogbo nǹkan tó promise wọn pé àwọn máa ṣe?
Ẹ fún mi látẹ̀wọ̀. Ẹ fún mi látẹ̀wọ̀.
Mo ti fún.
Pàtẹ́wọ́ fún mi.
Àgbàdo wọ́n tírú ẹ bá ti gbin àgbàdo sí, wàá lè máa tàgbàdo fáwọn tí yà bá ń jẹ.
Ẹ mọ iye tó ń tàgbàdo àpò ṣá, 80,000.
Ẹ bàbá Tinubu ti sọ pé àgbàdo máa wà náà, Ọlọ́run ó ṣe o. Wọ́n ti ní àgbà, wọ́n promise lágbàdo, inú mi dẹ́dùn kò testify pàgbàdo wà.
Máyì ṣe mọ̀ pé inú àgbàdo lẹ ti máa ṣe ẹ̀kọ́ jáde, ẹ máa ṣe òkú bẹ́ẹ̀, ẹ máa ṣe ẹ máa ṣe ẹ̀kọ́,
Àtúnṣe
Bẹ́ẹ̀ni.
Àti túwó.
Ẹ ṣe fùfú àwọn
Àtúnṣe gbàǹgbà gbàǹgbà ọ̀dọ́ wa tó máa ń dùn pẹ̀lú ẹ̀pà Fẹ́rẹ́fẹ́ àti míìkì.
Ará oko ni ẹ́. Máa gbọ́ bóyá pé gbangba.
Àwa
Ẹ bá mú gbàgbà ẹ̀bọ̀dá láti.
Ẹ tún ṣe gààrí inú ẹ̀.
A máa ṣe gàrí.
Wọn kì í ṣe gàrí nínú àgbàdo.
Ah, ok, sorry, inú pákí mo tiẹ̀ pákí ni mò ń rò.
Inú ẹ̀gẹ́.
Oríṣiríṣi la máa ṣe ẹ bá mú gbàgbà yẹn, ẹ̀kẹ́ yín máa ṣe pólúpólúpólú. Ẹ bá rí ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé láti dé ní.
Màá my beauty.
Lẹ̀kẹ́ mi yọ.
Mo wà impressed pẹ̀lú improvement daddy wa. Mo dẹ̀ fẹ́ kọrin kan fún wọn lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n kọrin kan fún wọn lẹ́ẹ̀kan Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Tinubu.
Ó yẹ kó ká gbọ́.
Ibi tẹ́ ń gbé wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Bọ́dá láti ẹ tí rí fídíò tí àǹtí Zainab mi tó ṣe jáde.
Ibi tí Tinubu.
Zainab wo?
Zainab tó wá lánàá tó fún mi lépè dáadáa. Ó dà pé ọmọ Ìbàdàn ni wọ́n tó kọ pélé báyìí.
Ah, ìyá Ìbàdàn.
Mo bá fídíò wọn pàdé, mo fẹ́ rẹ́ ẹni pa.
Ah, ìyá Ìbàdàn.
Ó ṣẹ̀ṣẹ̀ ṣe fún Tinubu ni pé bàbá dáadáa.
Ìyẹn máa pe orí ẹ burú, orí burú, orí bàjẹ́, orí ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀ bí.
Ẹ rí ẹ lọ wò ó.
Ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀.
Bọ́lá láti.
Ó ti lọ ṣe ṣó fún bàbá Tinubu. Ṣé kìí ṣe pé ó ṣe ṣó fún bàbá Tinubu bìkọ́ má bàjá?
Fídíò ni.
Ó fẹ́ ẹ̀kọ́ pé méjì o.
Ṣé kò bú bàbá Tinubu o?
Ẹ̀gbọ́n, ṣe ní fídíò?
Ní owó tán bọ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ́.
Bí wọ́n yìn wọ́n bí èébú náà ni.
Ẹni sùúrù, ẹ sà, ẹ sà máa ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n, àwọn fídíò tí Tinubu ṣe nígbà tó ń contest yẹn, cassava, àgbàdo, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní repost ẹ̀, ká jẹ́ kó yé wọn pé Tinubu ṣe
Àgbàdo. Mò ń bọ̀ ná.
Ẹ mo ti sọ̀rọ̀ o.
Ó yá, ó yá, ó yá, Àṣàbí sọ̀rọ̀. Àṣàbí sọ̀rọ̀. Ó yá.
Bọ́lá láti ẹ pẹ̀lẹ́, akó àtàrò, akó àtótónu. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà lèmi fẹ́ sọ. Ṣe rí àwọn ìjọba sọ́lọ̀, ṣe gbọ́ mi ni gbọ́ mi?
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ. Nobody À ń gbọ́ yín.
Ẹ ló padà láti. Mi ò.
À ń gbọ́ yín. Àmọ́ akọ̀ǹkan o.
Ara ohun tí Tinubu náà ṣe nìyẹn, wo service wọn bó ṣe dá.
Service yín ló da báyìí. Ẹ rí bí Service yín da bàjẹ́ bàjẹ́.
Ọlọ́run. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ fún Tinubu.
Àbẹ́ẹ̀rí service yín da ju ti London lọ. Ẹ tí notice pé kẹ́ ẹ pé Nàìjíríà kí ẹ notice kẹ́ ẹ pé mummy yín ní Nàìjíríà kí call lọ down nílẹ̀ Haúsá. Ẹ tí.
Honorable host,
Yeah, Your Majesty.
How are you? How are you doing?
Your Excellency, sir.
Are you alright?
More than okay.
God bless you. God bless you. God bless everyone on that platform. Happy new one. Happy new month, everyone on that platform.
Ibo la tún já sí báyìí?
Honourable ni. Honourable Justice. Lórí honourable náà la ṣìṣe wà.
York, lórí ọ̀rọ̀ Honourable York, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Jésù. Lórí ọ̀rọ̀ Honourable York, Olúwa gba ẹ̀yìn.
Àmín Jésù.
Jésù.
Host, I'm bringing this to your notice.
Hey, Jesus Christ.
We got an information yesterday. I don't know, maybe you are aware of it.
Congratulations.
Are you aware?
Let's check it out. I don't know which one you are talking about. Èmi ò gbọ́ English o ma. Èmi náà gbọ́ English máa bẹ́ẹ̀ sọ ti tọ̀dọ̀ tí mo dá kẹ́kẹ́ ní ó yá. I don't know which one you are talking about.
English mo
Ṣèbó fẹ́ yẹ̀yẹ́ mi pẹ̀lú English ni. Ẹjọ́ ẹ fílẹ̀, ẹ máa wọ̀ ó fẹ́ yẹ̀yẹ́ mi pẹ̀lú English, ó yá, yẹ̀yẹ́ mi.
Ẹdúnà, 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 ẹ jẹ́ ń ṣèké fún yín. English yín làwọn tèmi àti MFM máa ń lò ó. Ẹ má sọ English yín.
Wọ́n ní English láti.
Àwọn wèrè.
Àwọn olórí burúkú, wọn mọ̀ pé mo fi ń ṣe content ni. Àwọn mọ̀ pé wọ́n kọ́ ọ́kẹ́, wọ́n rò pé mi ń gbọ́ English tó tọ́ ni o.
Wọ́n rò pé ẹ̀gbọ́n lóòótọ́ ni, ọ̀dẹ̀ ni wọ́n.
Ẹ mò ń gbọ́ ẹ̀jà rẹ̀. I'm listening to you.
Anyway, happy new month, everybody.
Same to you, my brother.
Oṣù yìí á sàn wá sí.
Mo fẹ́ serious pẹ̀lú English. English mo fẹ́. I want English because I want it di English. Address me with English.
Ṣé ta lẹ bá sọ̀rọ̀?
Honourable York.
Mi ò gbọ́ English.
Okay, ó ti sùn.
Ọlọ́run York àbíbí wẹ́dà.
Ọlọ́run, mi ò mọ bọ́n ṣe lè understand yẹ.
Ọlọ́run.
Wàhálà á ti àwọn followers gan-an, ó máa dà wọ́n láàmú pé Ọlọ́run wọ́n á tún nìwọ̀ pé tó bá ti rí i pé ó yọ lálẹ́ bá àbí tó yọ lórí show, wọ́n á rò pé Ọlọ́run gbọ́ pẹ́ wa lórí ọ̀rọ̀ Honourable York o.
Irọ́, pressure Nàìjíríà ló sọ Yọ́ọ̀kì di bẹ́ẹ̀ yẹn.
Because mi ò mọ̀.
Pressure Nàìjíríà ò sí lára mi o. Mo ti fi pressure Nàìjíríà lẹ̀ fún Tinubu tipẹ́. Bẹ́ẹ̀nà Wìlí, ẹ̀gbọ́n.
Uncle Ati.
Mo gbọ́ nǹkan kan lánàá pé.
Uncle Ati.
Starboy, mo ń bọ̀. Starboy, mo ń bọ̀. Hold on.
Okay.
Mi ò mọ how true it is. Wọ́n ní ìyá mú ìyá àdúrà Abọ́sẹ̀dé Alámàlà, wọ́n ló ti lọ kó ìwọ ní fọ́níṣọ̀ gas cooker, gbogbo ẹrù tó wà ní Lẹ́kì, wọn náà ti lọ kó.
Ìtó kan nìyẹn, ìtó kan ní ogún nìyẹn.
Ok, nǹkan tó wá ń ṣẹlẹ̀ ni pé ṣe rí move yẹn, ìsáyẹ̀dà kan ti ta lé yẹn àbí wọ́n fẹ́ tà, because the reason kò lè lọ kó ẹrù ń bẹ̀ yẹn without CY's
consent.
Consent, yeah. Then nǹkan tó fi lọ sọ, wọ́n lọ sọ pé rent ibẹ̀ yẹn ti expire, pẹ́ni tó nílé ti jáde. Ah, máa sọ pé wọ́n lẹ́ni tó nílé máa ṣe jáde, rent expire. Wọ́n ṣé 120, 170 million náà fi rent ibẹ̀ yẹn yíyẹ ni? About many years wọ́n sanwó fún. So what I think is going on is probably they have wọ́n ti plan ẹ̀ láti ta bẹ̀ yẹn. In fact, ìṣẹ́lẹ̀ kó jẹ́ pé wọ́n ti ta gbogbo format, wọ́n sọ pé rent ti expire yẹn na lie, because even Bella Shmurda, Bella congrats Mohbad nígbà tó ra lé yẹn. Karimo dẹ̀ sọ pé the only thing, the only property tí Mohbad ní ní ti Lẹ́kì. And Prime Boy dẹ̀ sọ pé ọ̀rẹ́ ìgbà tó ọ̀rẹ́ òun ra lé o, ó pè òun, sọ fún òun, wọ́n jọ ṣàjọyọ̀ o, pé in fact òun tiẹ̀ tó fún ní àwọn tiẹ̀ tó fún 50K kóun fi ṣayé. So ọ̀rọ̀ ilé yẹn mú fura lọ́wọ́. Anyways, mi ò mọ̀ bí a ti gbọ́, èmi kàn ní kí n fi tó yín létí ni.
Alright, anyway, mi tí gbọ́, a tí gbọ́, a ṣe ń gbọ́ for the first time náà ni. Bẹ́ẹ̀ a mọ̀ pé plan máa lọ, ó mú mi ti broke. Ẹ hold on, Beauty be one minute. Ó mọ̀ pé Wunmi ti broke.
Me as Mr. York, please correct us. Anybody should not arrest me as Mr. York on this platform.
Honorable York Daddy.
Ẹ rò pé díẹ̀ ni mo fi gba honourable justice.
Yeah, yes, Honorable York Daddy. Point of correction.
Ẹ̀gbọ́n, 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 ẹ̀bọ̀kan tó pa mí láre. Bọ̀bọ̀ paparazzi orí ò pé àtọ̀. Mo bá dọ̀dọ̀ ẹ̀ lánàá. Ló bá wo inú orúkọ mi, ó ní nà wá o. Ó ní this one too don get honourable for him name. Ó lọ́ọ̀tọ́. Ó ní ọ̀tọ̀ justice for Mohbad. Máa sọ pé wọ́n ṣe confirm mi ní o, pé confirm honourable ni o. Èmi ṣáà nìkan ni honourable kan tó ṣì wà lórí TikTok báyìí ní justice for Mohbad.
Uncle Ati, ṣẹ́yìn lè já mi bọ́lẹ̀ àbí moderator yìí?
Ta ló jẹ bọ́lẹ̀? Máa accuse èèyàn bíbá ìjọ tó má bí mi.
Network wo ló já mi bọ́lẹ̀? Ṣé network mi?
Ẹ ó dà, lọ bá yóò bẹ̀rẹ̀ jọ, is my platform. Àkílódé? Wọ́n dẹ̀ tún kọ́ rẹ̀ tí o tún fẹ́ máa all the time ló máa attack yàn ni.
Ṣé mo ever attack yẹn lórí platform?
Ẹbẹ́ tí náà fi mí lè fi má à ń ṣe nǹkan lọ́n bíbá ìwọ dẹ̀ dé, wọ́n jẹ bọ́lẹ̀. Iṣẹ́ àwọn ọlọ́túngbẹ̀ wọlé ni.
Ó dà pé wàhálà bọ̀bọ̀ ẹ̀ ti fẹ́ pọ̀, bóyá ń bá wọn jà ní
Bàbá o, iṣẹ́ gbogbo nǹkan ni kéèyàn máa ṣe girigirigiri ni jọ máa wá sí platform wa máa fi kó girigiri bẹ́lẹ̀ dà mí. Ah, màá bẹ̀rù ara àta, màá tún bẹ̀rù ara nulẹ̀.
Bọ̀dá Láti o.
Ẹ̀gbọ́n, mo fẹ́ béèrè pé kí ló wáá ṣe gan?
Really?
Ó sì ṣe show.
Really? That boy, really?
Ẹni ó sì ṣe show lánàá tó ń dárúkọ yín, tó pe gbogbo yín, tó ní ṣé wọ́n ṣe ń ṣe justice for Mohbad nìyẹn. Òbí wa mi wá mọ̀ nǹkan tó.
Èmi mọ̀ pé kò wá stable tẹ́lẹ̀ náà.
Ọjà Níkì ìwọ pé àwọn abẹ gbogbo àwọn òsì pátá lógún. Ẹlẹ́kẹ̀gbẹ̀ngbẹ̀ bíi pọ́pọ́ fìyàbá.
Òbí mọ̀ nǹkan tó wá ṣe lókè tó tún fẹ́ bú wa.
Wàá dẹ̀ wàá máa tún wọ àwọn àmọ́ bóyá wá kò síjọ́ kan tó wá sí orí platform wàá fẹ́ máa attack. Ṣé bẹ́ẹ̀ mi ìbáyé bẹ́ẹ̀ mi ṣe attack àwọn follower, máa kó wọn jọ báyìí.
Ta ló ń bá wí sí pé yẹn padà? Ta ló ń bá wí? Ta ni age mate tiẹ̀ lórí bíbá yìí?
Ó ní are you mad for life?
Ẹ jẹ́ ẹ gbé wá sókè. Ẹ gbé sókè kó sọ̀rọ̀.
Ẹ gbé wá sókè.
Ẹ gbé wá sókè.
Náà já bọ́lẹ̀ tẹ́lẹ̀, òun ló ń já rẹ̀ bọ́lẹ̀, bóyá network.
Ẹ jẹ́ kó wá sókè, kó wá sọ̀rọ̀ tó fẹ́ sọ.
Mi ò ní kó má wá sókè tẹ́lẹ̀, ṣé máa sọ̀rọ̀ kí wọ́n máa bẹ̀rù ara àta, máa tún bẹ̀rù ara nulẹ̀, kí ló fẹ́ fà yẹn? Hello.
Hello, Mr. Latisne.
Ma.
Ṣe rí ọ̀rọ̀ tí Honourable York Daddy sọ nípa ilé Mohbad yẹn lèmi fẹ́ dá sí. Ẹ jọ̀ọ́, ṣé bí àwọn legal team àti bàbá Mohbad, ṣé wọ́n ṣe máa lajú wọn sílẹ̀ until tí Wùmí máa ta gbogbo property bọ̀bọ́ yìí tán?
Ẹ máa gbọ́ màmá màmá ẹ hold on, Ẹ hold on, ẹ hold on níbi tẹ́ dé yẹn.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Nítorí ẹ̀ la ṣe níjọ́ mo ti gbọ́ ọ̀rọ̀ ẹnu bọ̀dá mú ìwà ṣe rí a mọ àwọn tá à ń bá di, ẹ má máa jẹ́ ká máa blame mọ́. Ẹ mọ̀ pé mi náà ń blame wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Torí ṣe rí Bukky Jesse ti ń sọ̀rọ̀ yìí ti pẹ́ o.
Ẹ máa gbọ́ sà. Ẹ máa gbọ́ sà.
Ṣe mọ̀ pé ìyá kò máa bí èbú tafútafú ni.
Ẹ máa gbọ́ mà.
Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ló ń sọ.
Ẹ máa continue, ẹ hold on, ẹ hold on. Ṣe rí ńgbà tèmi náà ò tí ì mọ̀ kankan, ẹ rí pé èmi náà máa ń fire legal team, oyè yín bẹ́ẹ̀ tèmi náà ṣe wà á reason mo ní mo finá jóra mi wò. Èmi náà jókòó, mo rò pé wọn àwọn people yìí wọn á máa jáde bẹ́ẹ̀ tí ọwọ́ wọn máa block wo àwọn náà wà ní gọ́ọ̀mẹ̀ntì báyìí náà ń control àwọn là ń bá jà in anything tán bá rí sọ̀sì.
Ẹ ṣe rí tí uncle àti ṣe rí téèyàn ò bá ṣe the right thing náà ni enemy máa ń ráyè wọlé. Ṣe rí the right thing ni wípé wọ́n get probate lawyer, ìyá máa look into that.
Hold on, jẹ́ kó ṣe tán.
Ìyá ti gbogbo kinní yẹn.
Ẹ wá ẹ̀jẹ̀ dúró lójú.
Ṣùgbọ́n bàtà àbá ṣe tá a kàn ń wò, òun ló ń fa gbogbo kinní yìí.
Ah, moderator, bá mi block tọ́mọ ẹ, bá mi block ẹ tó bá any moderator tó bá wà bẹ́ẹ̀, tó bá comment bẹ́ẹ̀, bá mi block ẹ kó ní kálukú dó sáyé ẹ.
Ti jáwèrè dànù.
Ẹ bá ń block ẹ.
Adé ń gbọ́ mi, uncle àti ṣerú yẹ ká ti gba probate lawyer kan kí yẹn máa deal pẹ̀lú gbogbo yẹn, kó ti freeze gbogbo access bọ̀bọ̀ yẹn. Àbọ̀rọ̀ mi ò yé yín?
Alright.
Gbogbo àwọn kọ́nà kọ́nà tó yẹ ká ti máa ṣe.
Yeah, jẹ́ kó ṣe tán, jẹ́ kó ṣe tán.
Wọ́n àṣẹ àtúnṣáré dáwó tó wọ̀ sí.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀.
Ìyẹn freeze ibẹ̀ yẹn.
Ó yá, ẹ lọ.
Àwọn pé wọ́n ti ṣe yẹn, ṣùgbọ́n ṣe ní tá a bá kàn jókòó tá a wò ṣe ní bàjẹ́, at the end of the day, bí Wùmí tiẹ̀ máa lọ sẹ́wọ̀n, bí òní lọ sẹ́wọ̀n, á ti kó gbogbo nǹkan tó ní kó kò dẹ̀ ní
Tóyìn, bá wa mute.
Bàbá gángan fúnra wọn náà máa sọ pé kí ni ó dẹ̀ kù, ẹ̀dùn ẹ̀ release ẹjọ́ máa lọ. I'm telling you.
Ó yá, ó yá, ẹ lọ gbọ́ respond. Ó yá, ẹ lọ gbọ́ respond. York is very response yẹn ṣe.
Ẹ ṣe, ẹ ṣe.
Bọ̀bọ̀ yìí à ń serious níbí báyìí ni o, ọ̀gbẹ́ni. Sórí ẹni tí yóò bá lè so, let me tell you something. Nǹkan tí the music ẹ fi ba ayé ara ẹ jẹ́, kó wà aggressive yẹn ló fi ba ayé platform ẹ jẹ́. So ìwọ tó o bá ti lè mọ bọ́n ṣe lè handle public, o ò lè di host. Ìwọ tó wà aggressive, you can't become a host. Ìwọ tó wà rude, you can't become a host. Ìwọ tó ní manners, tó ní respect, you can't become a host, because tó bá fẹ́ become a host, you know you need to respect people before people can respect you. Òun ni ọ̀rọ̀ Starboy. So mo mọ bí n ṣe ń regulate ara mi. Tó bá ti gbéṣẹ́ ẹ̀dẹ̀, mo mọ bí n ṣe ń le. Tó bá dẹ̀ tún wá bẹ̀bẹ̀, mo tún mọ bí n ṣe máa sílẹ̀. So ti gbéṣẹ́ ẹ̀dẹ̀ nìyẹn, ẹ bá mi block ẹ̀. Tẹ bá rẹ́ ní comment ẹ bí báyìí, ẹ bá mi block ẹ̀. Mo ti regulate ẹ nìyẹn. Mi ò ní àṣírí kankan lọ́wọ́ ẹ. Má gún mi, mi ì gún ẹ.
Mo ti block ẹ.
Alright.
Ẹ money speak ní kẹ́ wo WhatsApp yín sà.
Má gún mi, mi ò gún ẹ. Nǹkan tó bá máa pa mí lẹ́mìí mọ́ wàhálà tí mo fa lọ́wọ́, máa block ẹ ni. Mi ò kì í ṣe pé bóyá òun pọn mi fún mi bí báyìí. Ègún ṣe pé wọ́n ló fún mi ní information. Ó fún mi ní information, mi ò ní anything nù. Àjọ ń gbádùn ara wa ni. A ní kó kọ́ Wàá máa bá wọn followers sọ̀rọ̀ anyhow, wàá máa bá wọn viewers sọ̀rọ̀ anyhow. Báwo ló wá fẹ́ generate ìbáyé? Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe nìyẹn, wọ́n á jókòó síwájú tèmi.
Àbí?
Wàhálà tiẹ̀ ti pọ̀ jù látànà jàre.
Máì tí ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé.
Ṣépè. Wàhálà ti
Ẹ gbàgbé ìjẹta tí mo kọjá àyè mi tí mo lọ gorí platform the music. Nǹkan tó ń sọ, you don't want people to Ah,
Ó ti padà gbẹ̀yìn. UTV ó ti gbẹ̀yìn náà. Tẹ́ wá bẹ̀ ní àná, ó gbẹ̀yìn.
Mi gbọ́, kò fẹ́ kéèyàn ní my opinion tiẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú mi.
Ah,
I was like, mẹ́ ṣé o lè rí mi títì kó o sọ nǹkan tó ń sọ yìí ni, just because I heard my own opinion.
Ẹ wo orí platform bọ̀bọ̀ yẹn good tẹ́lẹ̀tẹ́lẹ̀, ń bí abnormal aggressive ló fi báyé platform ẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ láti àníṣe ló sọ fún mi pé ẹ kémi kóra tèmi kúrò jàre, platform ò ń ṣe fún beer parlour. I'm like, for real? Ṣé mo jọ beer parlour person ni? Just because
Can we just move on, please? Can we just move on? Let's
It's part of move. Hey, honourable, it's part of move on. Hold on.
Ah, ẹ jọ̀ọ́.
Yeah, so let me respond.
Oya, respond. Wàá no fẹ́ respond. Wàá ní it's part of move on. Má do oya apology for don't become a rude honourable nítorí pé o ti jọ honourable kó a máa bully wa ń bí báyìí. It's part of move on.
Máa fẹ́ jọ yín sun tèmi platform.
Oh, àwọn aláyé bàjẹ́. Àwọn ayé.
On a more serious note, yeah, woman tó pè lẹ́ẹ̀kan yẹn, kò at this junction, àwọn legal team ti sá gbogbo orí tán lè sá. Àwọn kan ló ń choose date now, ìjọba ló fún wọn date. Gbogbo nǹkan tí yóò ń ṣẹlẹ̀ báyìí, kì í ṣe legal team ló yẹ kí woman yẹn máa drag, kó ló máa drag Lagos State government. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, Lagos State government.
No, ó mọ̀ pé wọn kò yé many people. Ṣó mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò yé mi náà? Ó mọ̀ pé bí èmi náà ṣe máa ń kí fún bọ̀ Mr. Muiwa àti legal team yín.
Ẹ̀yin ò kí ń farabalẹ̀, problem náà yín náà nìyẹn. Wọ́n wè ní ẹ̀yin èèyàn Tinubu, èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, bàbá we know well.
Ah! Má kọ́ lórí lódòdó, má jẹ́ ń sọ pé láéláé má kọ́ lórí yẹn. Má embarrass bàbá Tinubu bíbá yìí o. Mi ò fi bàbá Tinubu ṣeré o.
Àdìjọ má sọ̀rọ̀ sí Tinubu o.
Mi ò fi bàbá Tinubu ṣeré o. Èmi ò fi bàbá Tinubu cruise o.
Tinubu ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ o.
Èmi ò fi bàbá Tinubu cruise o.
Apologies, apologies.
Better, better.
Tinubu for second term.
Ten third time gan.
Tinubu for life.
Third time.
Máa lọ third time. Tó bá kúrò, tó bá kú, a máa fi kí ló kọ Boko Haram, Boko Haram.
Ṣèyí Tinubu. Shettima.
Àjọba.
Shettima máa di president. A máa wá wá Ọ̀ṣínbàjò ti lọ. Ah, bàbá Ọ̀ṣínbàjò lọ́dẹ̀ mọ́ vice president.
Kí lorúkọ advice Tinubu? Because tí Shettima bá kú, Tinubu, Ṣèyí á lè gbà. Ṣèyí Tinubu advice Shettima.
Ẹ̀hẹ́n, ṣètìrì àwọn ìyá ti sáyẹ̀nsì bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn. Yeah, York, ọ̀rọ̀ tó sọ̀lẹ̀ ká má fọ ẹja sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn wà important, ó wà important.
Ọ̀rọ̀ yẹn náà là ń sọ pé kì í ṣe fault àwọn legal team náà. Kò sí gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ kí la wá fẹ́ ṣe? Kí ni solution?
The only solution náà ni a máa call out àwọn Lagos State government now.
Call them out. A máa call them out.
We need to call them out. We need to call it. We are working on something.
Tó bá lọ declare àwa náà wanted nǹkan.
As against the latest thing tó jáde ní Punch. À ń ṣiṣẹ́ kan tó bá ti ripe kejì lórí black app rí láti máa sọ.
All right.
A máa sọ lẹ́yìn káwọn òrè kan máa tún lọ block yẹ. Àwọn ní screen record òṣì. So we call them out. That's the only thing.
Honorable, Honorable
Ta ló pè? Ta ló mọ̀? Ta ló mọ̀? Ta ló mọ̀?
Bọ́dà Láti.
Ọmọ
Àwa èèyàn ni àwa tá a dìbò fún ìtẹ́ fi wọlé náà ni.
Bọ́dà Láti.
Honorable Young Daddy.
Orí yín wà bẹ́ẹ̀ jẹ́ lọ sí kíni ẹ̀yẹ́ kan fún yín.
Bọ́dà Láti.
Bẹ́ẹ̀ láti o bọ̀ ṣé lọ́ọ̀yà bàbá Mohbad wọ́n lè lọ síbi ọ̀dọ̀ Mohbad yẹn kó kọ "It's not for sale"? Ó yẹ kí lọ́ọ̀yà wọn lọ kọ síbi ilé yẹn pé "It's not for sale."
Máa yá.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ṣé ẹ fẹ́ gbọ́ tèmi?
Possible kí lọ́ọ̀yà bàbá Mohbad
Ẹ jẹ́ kí Wùnmí, ẹ wo bí, ẹ wo bí, àǹtí, ẹ jẹ́ kí Wùnmí ta nǹkan tó bá fẹ́ tà nínú property wọn Mohbad. Ẹ jẹ́ ó ta òun, kò lè ta ẹ̀mí bàbá Mohbad. Ẹ jẹ́ kó máa ta property ẹ lọ. Ìtó tẹ̀yìn gbọ́ ni ẹ̀yìn mọ̀ nǹkan Mohbad tó ti wọ mi. Bella Shmurda tó ń ṣe kárí ni nǹkan Mohbad wà lọ́wọ́ Bella Shmurda kan dákẹ́ à ń sọ̀rọ̀ ni. Slanta, nǹkan Mohbad wà lọ́wọ́ Slanta. Slanta jẹ Mohbad lówó.
Ẹ má yẹ ká bá yín gbégbèkúgbè, nítorí èmi ò bá yín wọnú, mi ò wọnú ayé yín. Tí bá bẹ̀rẹ̀ sí wọnú ayé yín, ìgbà ilẹ̀ máa declare mi gan wanted. Slanta jẹ Mohbad lówó, nǹkan Mohbad tó wà ń ta ìṣẹ̀bẹ́ lára ẹni ìyá òun mi jẹ Mohbad lówó. Ẹ jẹ́ kó máa ta nǹkan tó bá fẹ́ tà lọ, ó máa tà débi njọ́ kan. Ṣẹ́rí àtẹni ẹni tó ní property tó ń tàdà, ẹni tó ní nǹkan tó ń tàdà, because àwọn legal team nígbà tẹ́mi gan ò tí ì mọ̀, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ ẹnu Mr. Muiwa ni mo ṣẹ̀ wá fíì, èmi náà wá finá jóra mi pé ah, èmi náà mọ bí Nàìjíríà ṣe rí, báwọn people tá à ń bá di nǹkan tó ń bẹ́ mi gan pò ń kọ́nà, tó jẹ́ pé tó ń bá rí èmi gan ní Nàìjíríà bẹ́ẹ̀ ń pọ́n ti rí barbecue, wọ́n máa sáré rush mi pápápá ni.
Ẹ má wálé o.
Wọ́n máa sáré rush mi pápápá, wọ́n á kó mi jẹ bí Indomie ni. Èmi náà wá fi ṣírò.
Wọn ò fi bẹ́ẹ̀ nídìí yín, wọn ò fi bẹ́ẹ̀ nídìí yín. Bukky Jesse lọ nídìí.
Wọn tiẹ̀ ní èmi ò wọn tiẹ̀ ní nídìí mi lágbára Ọlọ́run, mi ò bá wọn po nǹkan kan. Ìtorí ẹ̀ Bukky Jesse gan wọn ò ní fi ṣe kí lẹ wí.
Wọ́n sọ fún Bukky Jesse náà kóun náà máa lọ lé o, tó máa mú Bukky Jesse Màdúgùrì náà tó máa lọ ṣe case ẹ̀.
Honourable York, tó bá ti mú Bukky Jesse tán, wọ́n wá fi àwọn yòókù lẹ̀. Bukky Jesse ló máa jìyà.
On the 10 kan ní Bukky Jesse náà ń lọ.
On the 10 ni.
Arise o compassion, Nigeria's call obey our father wa. Ah, mi ò ibi tí mo mọ̀ dé nìyẹn, àwọn wèrè wọ́n tún wá lọ gbé tuntun wá.
Bùrọ̀ Láti.
Tuntun yẹn náà mo ní kẹ̀.
Bùrọ̀ Láti, tó bá kọ́ mú Bukky Jesse, wọ́n bá kọ́ ní kó ka national anthem. Bukky wèrè. Wọ́n kọ́kọ́ ní Bukky ó yá ka new national anthem.
Ẹ mọ̀ pé case tèmi, ẹ máa gbọ́ case tèmi pẹ́ rí, èmi ò bá wọn gbé, èmi ò gbé information jáde, èmi ò gbé information ní information jáde. Ìtọ́ bá dà síta ni mò ń gbé.
Wọ́n á ní kó máa ka new national Orí kàbá.
Ẹ ní national.
Àmọ́ tó máa ta ni, a ní ó máa jìgà ṣàpọ̀pọ̀m, ó máa yìgà ṣàpọ̀pọ̀m.
Àwọn bá ní gàṣà pópó. Ó la orin tó la irú gbogbo orin Mohbad, orin Mohbad tó rántí nìyẹn.
Pé Silanta Silanta.
Ó fẹ́ kọrin pọ̀ tó
Wọ́n á ní kó pe Silanta.
Hello.
Hello, sir. Ẹ̀gbọ́n mi, ẹ káàsán sir.
Ẹ káàsán.
Mo fẹ́ buttress nǹkan tí kọ́là kan sọ nípa ọ̀rọ̀ lẹ́yìn. Ẹ má yẹ ká fojú kìíní mú ọ̀rọ̀ yẹn, because according to nǹkan tí K-Crown sọ láàárọ̀ yìí lọ́dọ̀ Àyìnkẹ́ Àdè lórí ọ̀rọ̀ doctor's report, wípé ọwọ́ wípé lọ́ọ̀yà Mohbad gangan ló gba kinní yẹn sọ́wọ́. Ó máa yẹ pé nǹkan gbogbo nǹkan tán pile up, tán pile up ní together nìyẹn tán fi ta ilé yẹn. A kàn lè sọ pé kó máa ta gbogbo nǹkan báyẹn lọ, because we don't even know bóyá wọ́n ti gbé ìgbésẹ̀ láti lọ make enquiry bóyá òun gangan ló ní ilé yẹn, because nǹkan tá a dẹ̀ tún gbọ́n sí ni pé wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ìgbà tí lọ́ọ̀yà bá fi máa dé ní vacation orí burúkú tó lóun lọ yẹn, àbí judge, wípé wọ́n á fẹ́ kọ́kàn lọ sin Mohbad báyẹn, ni pé ìjọba máa sọ pé kò sí nǹkan táwọn lè ṣe, wípé ọ̀ kan ní pé kán lọ wá mortuary, private mortuary láti gbé sí, and kán dẹ̀ make sure pé kán lọ check Mohbad dáadáa, because àwọn people is desperate. Ẹ kàn má yẹ ká fojú wò pé kí Wùmí máa ta nǹkan. Plan work ní gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n ń plan ẹ̀ ni, wọ́n ń ṣe under g kan sálẹ̀. To my own advice, èmi ò bá ní kán lọ make enquiry lórí ilé yẹn. Ta ló ra ilé yẹn? Ibo ni Mohbad, ọwọ́ ta ni Mohbad gangan ti gba ilé yẹn tán ló rent ẹ̀ ni? Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ká kàn má fojú wò, because a mọ̀ pé ìjọba wà lẹ́yìn Wùmí, but kò kàn lè jẹ́ ayé ọmọ, kò kàn lè pa ọmọ ọlọ́mọ dànù, kó dẹ̀ tún máa make, kó tún máa ta gbogbo nǹkan ní ẹ̀ báyẹn náà, you know.
Kó máa auction kan ẹ̀ ní ẹ̀.
Mohbad ò kàn lè kú àkúrun náà. What's it called? Bella Shmurda ń sìn 300 million tó wà lọ́wọ́ ẹ̀ ń sìn, kò sí anybody tó ń sọ anything pẹ̀. Àwọn people yìí kàn ń ṣe, wọn ọ̀bẹ̀rù wọn kàn ń ṣe nǹkan tó wù wọ́n ni.
Ṣé mi ok owó Mohbad, ṣówó Mohbad nìyẹn.
Owó lọ́wọ́ Mohbad tọ́jú owó yẹn sí lọ́wọ́. Àwọn nǹkan kan wà tẹ́ ká lọ máa make enquiry lórí. Àkọlé dákẹ́ pé ìjọba nìkan la face. Àwọn people, we have to call them out. They need to speak up. Eh? When we are fighting for justice, gbogbo nǹkan tá a lè máa Tá a lè máa fight nípa ẹ̀ náà lélẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ọmọ yẹn, wọn kàn lè jẹ́ ok nísìn. Ṣé ilé títà ló kàn nísìn láti ta ilé yẹn? Kò tiẹ̀ yẹ kó tí sọ pé ẹni tó ní ilé yẹn gan, ó yẹ kó ṣe ní publicly pé yes, òun ló ń ta, evidence tóun fi rà, tó fi rent ẹ̀ lọ́wọ́ òun lélẹ̀. Eh? You know, our people all dangerous gan.
All right.
Idea tèmi nìyẹn, sir.
All right, thank you very much. Ẹ ṣé gan.
Yes, sir.
Right. Hello.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n jẹ́ kí last caller mọ̀ pé
Hello, Brother Lati.
Yeah.
idea tí
Hello, mo ẹjọ, ẹ ó dán ẹjọ, one minute, ẹjọ, mo ní call ní ẹjọ. Ẹ
Ṣẹ̀rí nǹkan tó ń sọ nípa ọ̀rọ̀ ilé yẹn, òótọ́ ni. Ẹ má yẹ ká fojú commonize. Ẹ jẹ́ kí legal team kan take step on it, because Wùmí, nǹkan tó fi ń fi gbogbo ẹ̀ palẹ̀, tó fi ń fi palẹ̀ ẹ once in a month, coroner kìíní kan kìíní kan, òun nìyẹn. Wọ́n ti wò ó pé tó bá ti achieve gbogbo nǹkan tó fẹ́ achieve, tó ti ta everything tán, wọ́n wá rí wípé there is nothing like property tó jẹ́ orúkọ Mohbad. Ní tìtorí ẹ̀, òun ni wọ́n ṣe ń fi gbogbo ẹ̀ falẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó ṣe ń fi pé ẹ ó lọ vacation àbí once in a month fún ẹ coroner yẹn. So ẹ jọ, nítorí Ọlọ́run, legal team should take a step on it.
All right. Ẹ wọ́n ṣe bust ẹ, wọ́n ṣe bust ẹ láìpẹ́ náà ni, so we act on it. We will act on it.
Thank you so much.
Ẹ̀gbọ́n.
All right.
Thank you, sir.
Má bínú jọ̀ọ́, ẹ̀gbọ́n.
No, sorry, I'm not I'm not contributing.
Mo fẹ́ káwọn èèyàn wa kó máa ní sùúrù gidi gan.
No. I'm not contributing.
Wọ́n dẹ̀ máa Nǹkan kó máa listen sí nǹkan táwọn èèyàn bá sọ.
Hold on. Hold on. Ẹ ní moderator ni.
Mo ní moderator.
York, I'm coming.
Ẹ ní sùúrù, àní kí ẹ hold on. Kí ló ń ṣẹlẹ̀?
Ó láwọn kan tó yẹ kẹ́ máa block dànù.
Ẹ block ìyá ẹ̀ dànù. Ẹ block white tot yẹn dànù.
Kí ni moderator? Ẹ̀yin tẹ́ bá ti jẹ́ moderator mi, tẹ́ bá wà active, kò sí point o.
Ẹ block wèrè dànù. Mo ti ṣá block.
Hello.
Ẹ̀gbọ́n.
Àní kí ẹ hold on, ẹ jọ.
The same thing lẹ́yìn tó fẹ́ pè yín fẹ́ sọ.
Ẹ ní hold on, ẹ hold on. Ah, ẹ ṣáà jẹ́ ẹgbọ́ tiwọn náà náà. Àwọn tó lè ráyè ni mo ní àwọn fans lórí Facebook náà. Ah, ẹ ló jàre.
Hello, ẹ kú ètò.
Àwa ni ẹ.
Ẹ kú iṣẹ́, àpò ọ̀rọ̀ èèyàn ànífirú ẹ̀ gbà.
Àmín.
Ṣe rí nǹkan tó ń sọ nípa ilé number one, Abú ibẹ̀ ló bára lé yẹn. Ṣe dẹ̀ mọ̀ pé kí ló ti ń porúkọ ẹ̀, bọ̀bọ́ lọ́ọ̀yà ẹ̀ number one, Bella Shmurda, tó jẹ́ pé òun ló ní lọ́ọ̀yà yẹn tó introduce ẹ̀ sí Mohbad, is another one. Then bọ̀bọ́ yìí náà, Santan, òun ni ọkọ, òun ni baby ma, òun ni ọkọ Ṣèyí, manager Mohbad. Ṣe mọ̀ yẹn? Òun ló bí ọmọ fún Zlatan, ọmọ ọwọ́ Zlatan yẹn, Ṣèyí ló bí, baby mama ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kọ́kọ́ dẹ̀ jáde lánàá tán ní, ẹ má gbọ́n, ẹ má bínú, tán ní ó dà pé ṣọ́ọ̀bù tí Slanta ṣì yẹn gan, ipọ́n kan lo Slanta ni, pé ọmọ Ṣèyí yẹn ló, ó dà pé òun ló ṣì.
Ok, inú mi dùn pé sọ̀rọ̀ lọ́bẹ̀.
Ẹ má sọ̀rọ̀ lọ.
Inú mi dùn pé sọ̀rọ̀ lọ́bẹ̀. That's why I fi rí like at least baby mama ni à ń sọ̀rọ̀ nípa property. Inú mi dùn ẹ sọ̀rọ̀ kan, ẹlẹ́ni tó ní ẹrù òun dà, ọ̀rọ̀ ńlá dẹ̀ nìyẹn. But àwọn èèyàn wa, à ń lo emotion tó yẹ yín sìn pẹ̀lú gbogbo kinní yìí. Ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run wà lókè. Kò sí nǹkan tí ẹ̀dá kan ṣe. Bó bá rò pé òun bọ́ lọ́wọ́ èèyàn, kò lè bọ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní ìgbàgbọ́ débẹ̀ ni mo ti sunkún darí lẹ́ni lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣe understand? Because I was on one platform tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀ and everything. I won't lie to you, it's so painful, but mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run wà. Ọlọ́run mọ̀ jà ẹ̀ jà ibi tá a délé ní Ọlọ́run ni, kò ń ṣèyàn. Lagos government, wọ́n ń ṣe tiwọn tó yẹ yín láti make sure pọ́n bury every evidence, kọ́ máa rí nǹkan kan tó ní ṣe pẹ̀lú traces Mohbad mọ́. Bọ̀rọ̀ Ọlọ́run jù wọ́n lọ. Ṣé gbàgbé pé Ọlọ́run lágbára jù wọ́n lọ? Àwọn kọ́ ló dára wọn náà. Ọlọ́run máa mú wọn. Ọmọ fẹ́ sọ fún yín nìyẹn.
Ẹ ṣe gan.
Èyí má wọrí, ẹ má ṣètò lọ.
All right, ṣe. Ó yá náà ní kí kílẹ̀ yín sọ.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé, ẹ̀gbọ́n, tá a bá ní pé nǹkan tí information tí wọ́n fún wa, a máa go back and forth ni, because àwọn legal team, they have tried to seal Mohbad house. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti wà lọ́wọ́ ìjọba. They know all this thing that is going on. Kó tó di pé wọ́n gbé síta ń sìn, wọ́n ti mọ̀. Nítorí ẹ̀ náà ṣe ní pé kíkí lorúkọ ẹ̀, òun àti àdúrà ni wọ́n ṣe pàdé àgbò pọ̀, because wọ́n ní wọ́n nídìí. Tẹ́ bá rí i pé Arífà ti ṣe show lórí ẹ̀ tipẹ́, Wọ́n need ẹni tó máa signature, wọ́n need certificate kan àbá àlàrífà ṣe sọ́ngbà yẹn tí àdúrà fi jáde, òun ni wọ́n fi tán print fún Mohbad. They want to sell this house. Ó ti jáde tipẹ́. Now àwọn legal team ti gbọ́n pa ẹ̀ and wọ́n ti sign gbogbo application tó yẹ kí wọ́n sign. Wọ́n ti send ẹ̀ wípé wọ́n fẹ́ lọ sí ìlílé, wọn ò gbà fún wọn, wọn ò tí ì dáhùn. Wọ́n fẹ́ ṣe ilé gbà, wọn ò tí ì dáhùn. So the only thing we keep saying is to be calling these people out. We keep calling them out. Ó ti hàn síta wípé wọ́n fẹ́ ṣe báyìí àti gbọ́, but it's the legal team that will do it. Kò sí nǹkan tá a fẹ́ bá wọn.
Kì í ṣe pé wọn à ní nǹkan tá à ń sọ ni pé kò sí nǹkan táwọn legal team ta ni fẹ́ kàn ṣe tán tí ì ṣe.
Wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe. Wọ́n ti lọ fún gbogbo processing. They have put everything forward. Now we are.
Irú eléyìí tẹ́ ń gbọ́, irú eléyìí tẹ́ sọ sí, àwọn ẹlòmíín ṣe ń gbọ́ for the first time wípé àwọn legal team wọ́n ti try láti sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì seal ilé Mohbad, wọ́n refuse. Àwọn èmi kan ṣe ń gbọ́ for the first time ni.
Wọn ò gbà. Wọ́n ti ṣe gbogbo application yẹn, but kí lorúkọ ẹ̀, judge refuse láti attend to it.
The only thing can save that is to raise our voice out.
Yes, we keep calling them out. Àwọn ni wọ́n dúró sórí justice yìí, àwọn ló ń tako justice yìí. Kí ni reason tó fi jẹ́ pé everything tí Wùmí bá ní kí wọ́n ṣe, tí Wùmí bá ní kán sue èèyàn kan, wọ́n máa sáré, wọ́n sẹ́ ni wọ́n ní invite ẹni yẹn, wọ́n á kọ̀ bẹ́ẹ̀ nìyẹn. Then tí bàbá bá ní pé kí wọ́n sue eléyìí, kí ló tí wọ́n sọ pé wọ́n fẹ́ kán ṣe ní family affairs? So they are the one obstructing this justice. We keep calling them out now.
All right, ẹ bá mute. Popsy Joy. Popsy Joy.
Hello, good evening, everyone.
Yeah, good evening.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ everywhere anybody wá wà. Nǹkan tí mo èmi náà fẹ́ sọ ó ní mummy Àníkì ti sọ yẹn. Then nǹkan tí mo tún fẹ́ sọ ni pé bọ̀dà Láti ṣe rí àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé ọ̀n really mọ much ń pa àwọn legal team yẹn tó ń ṣe nǹkan dẹ̀ mọ́. Tọ́n bá ti pè yẹn, máa try láti máa lecture wọn mí, ẹ máa explain fún
Ṣe bẹ́ẹ̀ rí nǹkan tí mò ń ṣe látàárọ̀?
Èmi náà rí, mo rí pé
Ìjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi gan ò support mi ò mo máa ń bash wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Ẹ mọ̀ pé kò ń ṣe gbogbo àwọn ènìyàn ló ń wà ńbẹ̀, ló ń wà wé ìgbà tẹ̀yìn àti Mr.
Àìgbà tó bá kárí èmi náà along, èmi náà think wéwé àwọn òṣìṣẹ́, but now mo ṣe ń ríṣẹ́ wọn ni.
So àwọn kan sì wà tán sì máa kọ́ oyin àbí tán máa wá sórí platform tán máa condemn wọn. Ẹ máa try láti máa farabalẹ̀ ṣàlàyé fún wọn. Àwọn people yẹn ń try gan. Then gbogbo emotion táwọn èèyàn fi sí kán lọ ti ilé pa kán lọ ṣe mọ̀ pé tán bá rí concrete evidence bóyá ó rent ilé yẹn ni àbí ó rà á lóòótọ́ ni, wọ́n gbọ́dọ̀ rí document.
No, ẹ má sọ yẹn because ó rent ẹ̀, ó rà o, ilé yẹn should be sealed for now.
Òun náà ni mò ń sọ. So àwọn legal team ọ̀n ní agbára kankan lórí ẹ̀. Àwọn state government, Lagos State ló ń obstruct.
Tó bá jẹ́ wípé a níjọba, irú nǹkan tẹ́yìn sọ ìṣó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀ pé bóyá ó rà àbò rẹ̀ ẹ̀, ṣé kò yẹ káwọn ọlọ́pàá ti bá wa dig lọ wo gbogbo yẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn náà, torí pé ìjọba wọ́n wà side, wọ́n wà one sided ni. Èèyàn kan náà support tó wà glaring ipe èèyàn kan bí nǹkan tẹ́yìn náà sọ tí Wùnmí bá competition for anybody, wọ́n máa sáré take action lé lórí. Àwọn legal team dẹ̀ ń kọ lẹ́tà, àìmọye lẹ́tà mi tán náà ti submit láti February, tán dẹ̀ ṣe anything lé lórí, tán sọ pé judge wà leave, judge wà lọ́lùdé, judge ṣe kinní kan. So it's not the fault of those people. They are really trying, wọ́n try gan.
All right, thank you very much. Mine.
Mr. Lati, ẹ wo, kí Ọlọ́run ṣàánú wa ni. Àwọn legal team bàbá wọn ń try tiwọn. Tẹ́mi kàn fẹ́ sọ ni wípé ṣé bí case ṣe ń lọ yìí, èèyàn kan dẹ̀ sì máa gbójú sílẹ̀ ra ilé yẹn? Ṣé èèyàn kan máa fi ojú sílẹ̀ báyìí sọ pé òun fẹ́ ra ilé yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí?
Wọ́n ṣe ní fẹ́ rà, kí ló dé? Wọ́n fẹ́ tà kọ́ ni.
Tọ́mọ̀ pé kọ́kọ́ ṣẹlẹ̀ nínú ilé yẹn.
Àwọn bá ti ní necessary document tó ti di títà.
Ẹni tó that means pé ẹni tó fẹ́ rà yẹn gan, èèyàn bíi Wùnmí náà lòun ò, olórí burúkú bíi Wùnmí lẹni yẹn náà.
This is a great jam, and he felt the same way. We're like making plans on releasing. We're supposed to create content on the 10th. He died on the 11th. So if he hadn't gone for
Ìgbà ọ̀tán ní Mohbad kú ní on the 11. Ìmọ́lẹ̀.
Kò wá lẹ̀. Níbo ló wọ̀?
Ẹ kalẹ́, everybody.
Kalẹ̀.
Ẹ kọjú mẹ́ta. Honourable Young Daddy.